Ìrìn àjò tami pa ó dìlú Òṣogbo. Òṣogbo òròkí ọmọ àsálà, àsálà onílẹ̀ obì. Òṣogbo ìlú aró, aró dẹ́ẹ́dẹ́ bí òkun, òkun òròkí gbónílé ó sì tún gbàlejò. Bó ṣe ń gbàlejò ló ń gbàjòjò. Òṣogbo òròkí ọmọ yèyé Ọ̀ṣun, yèyé atẹ́wọ́gbèjà, ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà, ẹ̀gà ṣùṣù ní yàrá. Ẹ̀ńbáyìn lewúrí ọ̀ràngún tí jẹ lẹ́sẹ̀ gbàgede, lẹ́sẹ̀ gbàgede ní tí jẹ, àgùntàn ọ̀ràngún tí jẹ lẹ́sẹ̀ yàrá. Akọ́gàgàrà tó rorí ọ̀pá rẹ̀ létéńté, ojú tó lé ojú tó ko. Níbi wọ́n gbé ń palára tantantan. Ògbójú obìnrin tí fọwọ́ gbọgbọ́rọ́ yọmọ rẹ̀ nínú ọ̀fìn. Yèyé láàlóyè títí kò lè donílẹ̀ lóṣogbo. Yèyé tìmẹ̀yìn akíkanjú ọdẹ ìmẹ̀rin wa mọ̀lú Òṣogbo. Òṣogbo òròkè ọmọ ọlọ́fin àgbà. Ifẹ̀ ọmọ wa ọmọ olúyẹyẹ ọmọ Ọbọ̀kún ọmọ odò kan odò kan tí wọ́n ń pè lọ́sùn. Ọmọ atẹ́nigbọ́lá lódò yìí dẹ. Ogun kan ogun kan tí wọ́n jà lóró kí ilé. Obìnrin gbóná ọkùnrin ò gbọ́dọ̀ kọjá. Bí òkòròkòrò ti ń gba oko níjù. Bẹ́ẹ̀ ni ọ̀gbàgbà ń rúbọ àlàbí ọṣẹ. Ọ̀pọ̀ ọbẹ̀ gbẹ̀gìrì lọ́sùn fi ṣẹ́gun Fúlàní lọ́jọ́sí. Ogun ọ̀gbọ́dọ̀ já mi mo gbé kalẹ̀ lọ́sùn. Òròkì tí ń bẹ́jà ńlá sọ̀rọ̀ tí ń rán ikọ̀ níṣẹ́. Ọ̀ṣun Òṣogbo rere lọ̀ṣun fún mi. Ire owó, ire ọmọ, ire àìkú baálé ọrọ̀ ni kó máa sàntọ̀ wá lọ́sùn tiwa. Ọ̀ṣun tó torí èjìgbọ̀rọ̀ lẹ̀kẹ̀ tó bá wọn mọ́rùn gígùn wáyé. Ó torí idẹ wẹ́wẹ́ ó bá wọn lápá gbọ́rọ́gbọ́. Ó bá wà gbàjèṣà á bá wọn sọ́sọ sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí. Bó bá wù Mọ́rákì á bá wọn sọ́sọ sí gbogbo ìlọ ìtàn. Òṣogbo ló lògìdán tí fodó dẹ fọ́ọ̀gùn. Ọmọ Òṣogbo òròkì ẹ̀yin lọ́ máa àtùpà 16 tó ń tàn lóròkì ilé. Tó bá tàn fọ́ba tàn fọ́sùn. Àtúntàn fún rúmọlẹ̀ àtàn fèèyàn. Òṣogbo wù mí dé kí n lọ dàgbà lọ́sùn. Níbi tí wọ́n ti ń rẹ́ró tí wọ́n tún ti ń gúndó idẹ. A kì í bómi sọ̀tẹ̀, a kì í bómi sọ̀tá. Bẹ́ẹ̀ omi làbùwẹ̀ omi làbùmú. Oore yèyé Ọ̀ṣun Òṣogbo. Ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ó níbejì rè ó ní káyèrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.